A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe àfihàn ẹ̀sùn tuntun lórí ìjákulẹ̀ tí wọ́n bá pàdé nídìí títún àwọn iléeṣẹ́ ìfọpo orílẹ̀-èdè ṣe, gbogbo ìgbìyànjú àti sọ ọ́ di aládàáni àti ànádànù owó tí ó wọ bílíọ̀nù 2 dọ́là lábẹ́ ìṣàkóso ìjọba. Ọbásanjọ́ sọ lánàá bí iléeṣẹ́ epo NNPCL ṣe ké sí ààrẹ ìjẹta kí ó wá ṣe àbẹ̀wò sí àwọn ibi ìfọpo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀. Ọbásanjọ́ ní ẹní gba ipò lọ́wọ́ rẹ̀ Umaru Musa Yar'Adua kọ $750 million owó tí alága iléeṣẹ́ Dangote Aliko Dangote fi lọ̀ ọ́ láti gba ìṣàkóso ibi ìfọpo Port Harcourt àti Kaduna ní ọdún 2007. Ọbásanjọ́ sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels lánàá bí ó ti yànnàná àwọn ìpèníjà tí ibi ìfọpo Port Harcourt, Warri àti Kaduna kojú nígbà ìṣàkóso rẹ̀. Ààrẹ ìjẹta ní NNPCL mọ̀ wípé àwọn kò lè ṣe àmójútó àwọn iléeṣẹ́ ìfọpo wọ̀nyí, síbẹ̀ wọ́n sọ fún Yar'Adua wípé àwọn lè ṣe àmójútó rẹ̀. Èyí ló mú Yar'Adua kọ owó tí Dangote fi lọ̀ ọ́. Ó ní gbogbo iléeṣẹ́ tí ìjọba kàn sí láti gba ìṣàkóso ibi ìfọpo wọ̀nyí ni wọ́n kọ̀ jálẹ̀ pẹ̀lú àwáwí ìwà ìbàjẹ́ tí ó gbilẹ̀ tí ó ń ṣe ìdáwọ́kọ̀ fún ìṣàkóso rẹ̀. Ọbásanjọ́ ní òun gbìyànjú nígbà ìṣàkóso rẹ̀ láti rí aládàáni tí yóò ní nǹkan ṣe sí ibi ìfọpo Port Harcourt, Warri àti Kaduna. Òun ké sí iléeṣẹ́ epo Shell láti wá gba ìṣàkóso rẹ̀, àwọn yẹn ní rárá. Òun tún ní ó dáa, wá pín nínú ìdókòòwò rẹ̀, ó yarí. Lẹ́yìn èyí ni ó pe ọ̀gá iléeṣẹ́ Shell láti wá ṣàlàyé ìṣòro tí ó wà nídìí rẹ̀, ó sì fún Ọbásanjọ́ ní ìdí mẹ́rin sí márùn-ún. Àkọ́kọ́ ibẹ̀ ni wípé èrè rẹpẹtẹ ni wọ́n ń rí ní upstream, kì í ṣe ní downstream. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ibi ìfọpo wọ̀nyí ti kéré jù, 60,000 barrels, 100,000 barrels àti 120,000 barrels. Ó ní ní ìgbà náà ibi ìfọpo tó kéré jù ní 250,000 barrels. Ẹlẹ́ẹ̀kẹta, wọn kò ṣe àmójútó rẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹrin, ìwà àjẹbánu ti pọ̀ jù nídìí epo fífọ̀, wọn kò sì fẹ́ bá wọn lọ́wọ́ nínú rẹ̀. Ọbásanjọ́ ní lẹ́yìn tí Shell kọ̀ ní ọlọ́rọ̀ jùlọ láfíríkà Aliko Dangote kó ikọ̀ jọ, wọ́n sì san $750 million láti gba ìṣàkóso nípasẹ̀ Public-Private Partnership, ṣùgbọ́n Yar'Adua dá owó wọn padà. Ní òun bá lọ bá Yar'Adua láti mọ ìdí tí ó fi dá owó padà, ní Yar'Adua bá ní NNPC ti ní àwọn fẹ́ iléeṣẹ́ ìfọpo, àwọn lè ṣe àmójútó rẹ̀. Lòun bá béèrè lọ́wọ́ Yar'Adua wípé ṣebí ìwọ mọ̀ wípé wọn kò lè ṣe àmójútó rẹ̀? Àìpẹ́ yìí ni Ọbásanjọ́ ní òun gbọ́ wípé wọ́n ti ná bílíọ̀nù 2 dọ́là dànù sórí àwọn ibi ìfọpo wọ̀nyí tó ṣe wípé síbẹ̀síbẹ̀ wọn kò ṣiṣẹ́. Nínú oṣù kọkànlá ọdún 2024 ní alága iléeṣẹ́ NNPCL Mele Kyari kéde wípé iléeṣẹ́ ìfọpo Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bákan náà ni wọ́n tún kéde nínú oṣù kejìlá ọdún 2024 wípé ti Warri náà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tí Ọbásanjọ́ máa fèsì sí ọ̀rọ̀ Kyari ló bá fi wé àgbẹ̀ tó gbin iṣu 100 tó wá ń sọ kiri wípé igba iṣu ni òun gbìn, ṣebí bí ó bá kérè ojúlówó iṣu 100 tí ó gbìn, á tún kérè 100 irọ́ mìíràn tí ó gbìn. Èsì Ọbásanjọ́ yìí ti wá mú agbẹnusọ fún iléeṣẹ́ NNPCL Fẹ́mi Ṣónẹ́yẹ fi ìwé ìpè ìta-gbangba (Open Invitation) ránṣẹ́ sí Ọbásanjọ́ kí ó wáá fi ojú ara rẹ̀ gán-án-ní ibi wọ́n báṣẹ́ dé lábẹ́ ìṣàkóso NNPCL tuntun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara wí àwíjàre lórí ìdí tí ó fi ṣe àgbékalẹ̀ ìṣúná ọdún 2025 síwájú ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta bí ó ti ní àwọn aṣòfin 27 tí wọ́n bọ́ọ̀dì kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC ti pàdánù àga wọn. Gẹ́gẹ́ bí àlàyé Fubara, ó ní kò sí àtúnṣe tàbí àǹfààní mọ́ fún àwọn aṣòfin tí wọ́n jẹ́ alátìlẹ́yìn gómìnà àná Nyesom Wike láti padà sí ilé ìgbìmọ̀.
Fubara tí ó wọ ìyá ìjà pẹ̀lú Wike ní ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀sí ni òun fi ara dà láti ọ̀dọ̀ ikọ̀ Wike, òun kò sì ṣetán àti fi ara dà á mọ́. Fubara sọ ọ̀rọ̀ wọ̀nyí ní kété tí ó bu ọwọ́ lu ₦1.1 trillion ìṣúná fún ọdún 2025 ní ilé ìjọba ìlú Port Harcourt lánàá. Fubara ní kò sí ohun tí ó jọ ìdá kan ilé ìgbìmọ̀, ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí agbẹnusọ Victor Oko-Jumbo ń darí nìkan ni ojúlówó ìgbìmọ̀. Ó ní oṣù mẹ́sàn-án sẹ́yìn ni àwọn wọ̀nyí ti yapa, òun sì fún wọn ní àkókò láti fi mú kí àlàáfíà jọba. Kò sí gómìnà kan ní Nàìjíríà tí ó lè gba ìwọ̀sí tí òun fara dà lọ́wọ́ àwọn wọ̀nyí, ṣùgbọ́n bí nǹkan ṣe gbé dúró báyìí, àfojúsùn wọn ní ará ìlú, àwọn tí ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìríjú wọn sí ará ìlú àti láti dáàbò bo ìṣèjọba. Fubara wá gbóríyìn fún ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers fún iṣẹ́ takuntakun wọn bí wọ́n ti ń tẹ̀síwájú nínú ọdún tuntun. Bákan náà ni gómìnà gbóríyìn fún ìgbìmọ̀ òṣìṣẹ́ ìpínlẹ̀ (SEC), pàápàá jùlọ igbákejì gómìnà fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ wọn. Ó dìídì dúpẹ́ lọ́wọ́ àwọn kọmíṣánná pẹ̀lú adelé alága Rivers State Internal Revenue Board fún ìdásíi wọn. Gómìnà fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ń retí àlékún iṣẹ́ nínú ọdún tuntun nítorí ìlérí tí àwọn ṣe fún ará ìpínlẹ̀, pàápàá jùlọ ní ẹ̀ka ètò ẹ̀kọ́, ìlera àti ọ̀gbìn, kí wọ́n ní ipa gẹ́gẹ́ bí wọ́n ti ní ipa nídìí ṣíṣe iṣẹ́ ojúnà àti ọrọ̀ Ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ẹbí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu ti sọ wípé àwọn ní àdéhùn pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu lórí ìyọ̀ǹda ajìjàǹgbara. Mọ̀lẹ́bí Kanu kan lọ́kùnrin Kanunta ṣe àfihàn wípé òun ní ìjíròrò pẹ̀lú ọmọkùnrin ààrẹ Ṣèyí Tinubu nígbà ìgbáradì fún ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ó ní ààrẹ fi ọwọ́ sí ìpàdé yìí ṣùgbọ́n kérora wípé ààrẹ ṣì kọ̀ láti yọ̀ǹda adarí IPOB. Nínú àtẹ̀jáde tí Kanunta gbé jáde ni ó ti sọ wípé àwọn jọ ṣe àdéhùn wípé ẹgbẹ́ IPOB kò ní da ìdìbò ọdún 2023 rú pẹ̀lú ìlérí wípé Tinubu yóò yọ̀ǹda Kanu lẹ́yìn tí ó bá dé ipò ààrẹ. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé kí ìdìbò gbogboògbò tí wọ́n ṣe kẹ́yìn tó wáyé, òun gba ìpè láti ọ̀dọ̀ ọmọ gómìnà àná Ṣèyí, ọmọ Ààrẹ Tinubu, wípé ó fẹ́ rí i, òun sì pinnu láti lọ rí i pẹ̀lú àdéhùn wípé ìpàdé àwọn méjèèjì gbọdọ̀ dá lórí ìyọ̀ǹda ẹ̀gbọ́n rẹ̀. Ìpàdé yìí wáyé ní ìlú Àbújá níṣojú ẹlòmíràn tí ó ké sí láti darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ẹlẹ́rìí bí àwọn bá nílòo rẹ̀. Kanunta ní Ṣèyí fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá rẹ̀ fi ọwọ́ sí ìpàdé àwọn, òun sì mú gbogbo àdéhùn tí wọ́n jọ ṣe ṣẹ. Gbogbo àbábọ̀ ìpàdé yìí ni ó jíṣẹ́ fún Kanu tí òun náà sì ṣèlérí láti má pàṣẹ fún ìdàrúdàpọ̀ láti wáyé. Nígbà tí Ààrẹ Tinubu náà wá ṣe ìpolongo ìbò ní ìlú Warri, ó túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ ìpinnu rẹ̀ láti ṣètò ìyọ̀ǹda Kanu bí wọ́n bá yàn án sípò. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ó ti fẹ́ẹ̀ tó ọdún 2 tí Tinubu ti gorí oyè tí Kanu ṣì wà nínú àhámọ́ pẹ̀lú wípé kò rí ẹ̀sùn kankan fi kàn án. Ó ti tó oṣù 3 tí adájọ́ Binta Nyako ti yọwọ́ nídìí ẹjọ́ Kanu, síbẹ̀ wọn kò rí adájọ́ mìíràn gbé iṣẹ́ fún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ MTN Nigeria Karl Toriola ti sọ wípé iléeṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ ti fi ìwé (proposal) ránṣẹ́ sí àjọ tó ń ṣàmójútó ìlà ìbánisọ̀rọ̀ NCC láti ṣe àlékún owó ìpè tàríìfù sí ìlọ́po méjì 100%. Àfihàn yìí wáyé níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise, ṣùgbọ́n Toriola ní àwọn kò tíì mọ̀ bóyá NCC yóò bu ọwọ́ lu èyí látàrí bí ètò ọrọ̀ Ajé ṣe rí lórílẹ̀-èdè. Èyí ń wáyé láàárín awuyewuye tó ń lọ lọ́wọ́ wípé ó ṣeé ṣe kí àlékún bá tàríìfù nínú ọdún yìí. Àìpẹ́ yìí ni alága Association of Licensed Telecommunications Operators of Nigeria, ALTON, Gbenga Adébáyọ̀ lérí láti gbégi dí gbogbo ìlà ìbánisọ̀rọ̀ bí kò bá sí àlékún tariff, ṣùgbọ́n àwọn oníbàárà ní lá kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀mùtí ọlọ́pàá kan ni a gbọ́ wípé ó yọ̀ǹda afurasí 13 láti lọ ṣe àjọyọ̀ ọdún tuntun. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní orílẹ̀-èdè Zambia tí ó ti mú iléeṣẹ́ ọlọ́pàá máa wá àwọn afurasí wọ̀nyí kiri. Ilé-iṣẹ́ ìròyìn BBC ni ó jábọ̀ wípé Inspector Titus Phiri lọ gba kọ́kọ́rọ́ sẹ́ẹ̀lì lọ́wọ́ Constable Sarah Banda ní àgọ́ ọlọ́pàá Leonard Cheelo ní Lusaka lálẹ́ ọjọ́ Àìsùn ọdún tuntun, ó sì ṣí àwọn afurasí tí wọ́n mú fún oríṣiríṣi ẹ̀sùn ìwà ọ̀daràn bíi ìdigunjalè àfọwọ́rá àti ìtàbùkù. Alukoro ọlọ́pàá Rae Hamoonga ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní "ìpele ọtí" (a state of intoxication). Bí Phiri ṣe fi tipátipá gba kọ́kọ́rọ́ tí ó sì ṣí àti sẹ́ẹ̀lì ọkùnrin àti tobìnrin sílẹ̀ tí ó sì pa á láṣẹ kí wọ́n bọ́ síta. Ó ní wọ́n ti ní àǹfààní àti cross over sí ọdún tuntun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.